Let us all disclaim all rumors spreading around about Olóyè Chief Sunday Igboho Májàsọ́lá. Kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Ìbú owó bàbá Dámilọ́lá kò gbọ́dọ̀ kú o.
Kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o. Ìbú owó bàbá Dámilọ́lá kò gbọ́dọ̀ kú o.
Ikú ọ̀gbọ́dọ̀ gbẹ̀ta lójúra. Májà sọlá ibú owó bàbá Dámilọ́lá mà gbọ́dọ̀ kú o. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń pariwo pé Májàsọ́lá ò gbọ́dọ̀ kú o. Ìkankan ò gbọ́dọ̀ ṣe Májàsọ́lá. Sáà àti ìkóláyà ó bímọ sínú ilé o. Ìyá mi Àbẹ̀kẹ́ kí n bẹ̀ nípò ọmọ rẹ ti retí olú ọmọ gbégbó wálé. Gbogbo ẹni tí ọba mọ̀rọ̀ sọ kó dẹnu ẹ̀ lámúre. Nǹkan kan ò ṣe bú owó bá Dámilọ́lá o. Nǹkan kan ò sí akọni Oòduà. Májàsọ́lá kò gbọ́dọ̀ kú ikú ọ̀pẹ̀ta lójú rẹ̀. Ẹ̀rí Májàsọ́lá o. Akọni Oòduà o. Babalájẹ́ ò máa gbọ́ máa gbọ́ o. Ẹni bá pẹ̀lú aláìda, ẹni bá pẹ̀lú ìgúnnugún kan wọn kì í kádùn. Ẹni bá pẹ̀lú àkàlà, irú wọn máa yọ gẹ̀gẹ̀ lọ́rùn ni. Bí wọ́n bá tẹ̀bà láyé kí wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn ni. Májàsọ́lá o. Ọdọọlù tìrà, àgádágodo tìrà, ìwọ̀ tí ń bẹ lẹ́nu eku ní tìrà mẹ́kù lẹ́nu ẹ̀mọ́ tẹ́ ẹ fẹ́ sọ nípa Májàsọ́lá. Ẹ̀wọ̀n tí ń bẹ lẹ́nu ẹja ní tìrà mẹ́ja lẹ́nu. Fúnra sáwùrù ní tilẹ̀kùn mára rẹ̀. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ ọ̀tá Májàsọ́lá bá gbé ara wọn ni kí wọ́n máa fi lu kẹ́bọ̀ ọ̀pẹ lẹ́bọ̀ àṣàṣì ọ̀pá làṣà sínú ayé mi. Àdìsá dé máa ń gbọ́ o. Ọmọ mẹ́wàá lọ tá Májàsọ́lá bí. Ikú apá méjì akẹjọ. Àrùn apá méjì akẹfà. Mẹ́jọ lọ sọ́dọ̀ wo nídarí wálé mọ́. Abẹ́sọ̀rìnù tọ̀gẹ̀dẹ̀, abẹ́sọ̀rìnù tìrèké. Méjì yóò wá di àmúdi àmàdí wípé wọ́n so wọn ká. Wèrè dùn wò kò sébi lọ́mọ ni yọmọ jẹ́ tọ̀tà rẹ̀. Orí méjì tó kù ọmọ nù ọ̀ká ní sẹ́kù pọ̀ká. Ọmọ nù èrè ní sẹ́kù péré ọmọ ọ̀tá rẹ̀ ní ó sẹ́kù pa wọn o. Nígbà tó gbèrò kíkọ́ mẹ́ni kọ́mọ́dà ò sì gbèrò kíkọ́ mẹ́ni nǹkan bá jẹ́rí láyé. Ẹ má sọ pé Májàsọ́lá kò ẹ dákun, ẹ má sọ pé Májàsọ́lá ní àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Ohun tẹ́ ẹ bá mọ̀ nípa Májàsọ́lá ní ẹ wí. Ẹ dákun, ẹ má pàwọn èèyàn kí Májàsọ́lá tó dé. Ẹ dákun, ẹ dákun, ẹ má sàwọn èèyàn dológun nù kalẹ̀ kí Májàsọ́lá tó dé. Májàsọ́lá wà pẹ́ láyé kárí kẹsẹ̀ bí ewé àpẹ́. Májàsọ́lá ọ̀dára lẹ́wà bí ọ̀sùn. Ìbú owó bàbá Dámilọ́lá ògógógó lára rí ọmọdé onísàárẹ̀ rárá. Nítorí agbósábáyìí lórúkọ tí wọ́n ń pààyè o. Arẹ̀tẹ̀ bíbáyìí lórúkọ tí wọ́n ń pè wọ ilẹ̀. Àkúkúǹkù àkúkúǹkù lórúkọ tí wọ́n ń pè wọ ọ̀run. Ọmọdé kò ní mọ orúkọ àgbà mẹ́ta kíkó parẹ́ wérewé. Àdìsá lé ó ti mọ orúkọ àgbà mẹ́ta lónìí, ikú kan gbọ́dọ̀ pọ́n rèwe rèwe rèwe.
Orúkọ àgbà kọ́kọ́ tó yẹ mọ́jà sọ́lá sí ní àǹgbóṣà ẹ̀jẹ̀ ògbókó tán láyé kó fọwọ́ pé wò kó fèrè ìjòjẹ lọ sinmi ẹnu. Orúkọ ẹgbẹ́ kejì náà là kúkúkú. Ọmọ ìyá mi àmẹ́kọ́ ní báwọn kúkú ọ̀wọ̀ ọláyé ẹ lọ sinmi bódò òwúrọ̀ ẹ sinmi bótó yé kí ẹnu ẹ sinmi àròyé orin tí ọ̀ka gbọ́n tí gbogbo yín bá ká. Àdìsá dé orúkọ ẹgbẹ́ kẹta tó mọ̀ náà tó fi ráyé gbé. Òun làwọn àgbà pè ní àkúkúkú májà sọ́nà òní báwọn kúkú oró. Orúkọ ẹgbẹ́ kẹta ni mo pè ní àkúkúkú májà sọ́lá bó tiẹ̀ kó wà jẹ́kú wà jẹ́kú kó tó máa lọ. Bó tiẹ̀ kó wà dàgbà wà darúgbó wà fọwọ́ pẹ́ wà fèrèkì tóbi. Wà bá wọn tẹ̀ pa wà gbó yọ́yọ́yọ́ nínú ayé ń bí. Bó tiẹ̀ kú o wà tàgé wà tàgé kó tó máa lọ. Bẹ́ẹ̀ ń bá láyà méjì abẹ́ kan lóorun. Májà sọ́lá wà tàmí oge kó tó máa lọ. Májà sọ́lá ibú owó bá màdámi lọ́la òní bá wọn kúkú oró. Májà sọ́lá ibú owó bàbá dámi lọ́la òní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ̀. Máa ń gbọ́ bí tí mo tún fẹ́ parí ọ̀rọ̀ mi sí. The Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in great pastures. He leave you beside the sea water. He restore your soul. He leave you beside of righteousness for his name's sake. Even though you walk through the valley of shadow of death, lọ́jọ́ ọjọ́sí, you shall fear no evil, but that with you, the rock and the sky, they comfort you. That prepare the table before you in the presence of your enemy. That that cover your head with all, that comfort sure. Surely goodness and mercy shall follow you all the days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Amen. Májàsọ́lá jẹ́ ntúkẹ́ sáwọn àbá kí wọ́n bá mi bí Ọlọ́run fún ọ. Ìṣọ́ Elédùmarè ni mo fẹ́ tọrọ fún Májàsọ́lá. Nítorí Elédùmarè lọ́ba àlàáfíà, ọba tí ń fúnni lálàáfíà. Máa wọ́n Májàsọ́lá máa ń sàmì àṣẹ. Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam wa inna rabbana bis salam wa inna jannata daraka dara salam tabarakta rabbana